Kò ní ìdàgbà.
Wọ́n ti wá sọ́dọ̀ mi ọ̀gbẹ́ èdè táìmù tó wá sọ́dọ̀ mi, tension ti wà lára mi nígbà yẹn, ó ti di tó ara yìí sọ̀rọ̀ wọn láwọn wá bẹ̀ pé kékeré kan mi ò
Eré àbò làwa lè wà wọn síra.
Ẹ èmi ni mo wà nílé.
Ẹ ǹlẹ́ bàbá.
Mo ṣe èdè bíbá yìí sí i.
Yes sir. Yes sir. Ẹ jọ̀ọ́ bàbá, mọ̀mọ́ tí ó dáná sunra ẹ̀ bíbá yìí yẹn, a tiẹ̀ ń wá ọmọ wọn ni pé tá a bá tiẹ̀ lè rí gbogbo bí tá a dẹ̀ ń wá sí àgẹ̀tẹ̀.
Ẹ ti ẹ a tẹ̀ ti lọ sí òkè àgbẹ̀dẹ ní ilé ọkọ ẹ̀ níbẹ̀, wọ́n ní kò kì í gbé bẹ̀. Màmá tó kù yìí, òun ló gbé bàbá yẹn lọ síbẹ̀. Ìgbà tó gbé bàbá yẹn lọ síbẹ̀, wọ́n wá interview bàbá yẹn, wọ́n ní 2 weeks gan náà fi ṣe program. Ẹ̀tì ìyá ṣáà kọjálẹ̀ pé òun ò ní dáríjì ọmọ yẹn, pé àfi tóun bá jàkàrà ọmọ yẹn. Nísìnyí báyìí ọ̀rọ̀ ti di bó lọ ìyá fún mi, ìyá ti kú sí. Ṣé ìyá ló wá tó ló máa jàkàrà ọmọ? Ṣé òun ló fẹ́ jàkàrà ọmọ ń sìn ní àbọ̀ ọmọ ló fẹ́ jàkàrà màmá?
So wò pé ọmọ àti ìyá jọ ń fẹ́ ọkọ kan náà.
Ọkọ kan ṣoṣo náà, òun ló túbọ̀ Sílẹ̀.
Ìyẹn ló dá wàhálà lẹ̀.
Yorùbá Gidi TV.
Kí ló dé?
A ní pé ká má gba ilé yìí.
Ta ló sọ bẹ́ẹ̀?
Ó gbọ́ rédíò ni wọ́n ti ní kẹ́ ẹ má gbà.
Wọ́n sọ wípé ká gbà. Ó ti yẹ.
Wọ́n ní kẹ́ ẹ má gbà. Eléyìí wá ń kọ́. O láìkí eléyìí. Kí ló dé?
Ó láìkẹ́.
Wọ́n ti ní kẹ́ ẹ má gbà náà. Ó gbọ́ rédíò rárá ni. Wọ́n ti ní kẹ́ ẹ má gbé eléyìí.
Ìgbà tí Buhari ti sọ̀rọ̀.
Buhari ò sọ̀rọ̀.
Buhari ò sọ̀rọ̀.
Yorùbá Gidi TV.
Lẹ́yìn tí a lo ọ̀pọ̀lọpọ̀ wákàtí ní bank láti gba owó èyí tí ẹlẹ́yinjú àánú kan fi rán wa sí àwọn tí wọ́n ní ìjàmbá lọ́jọ́ tí obìnrin kan báyìí dáná sunra ẹ̀ nílùú Abẹ́òkúta lẹ́yìn tó jẹ owó gbọ́múlé láǹtà. Ṣe ìrántí ìtàn náà? Ṣe sì rántí ìṣẹ̀lẹ̀ yẹn? Àwọn kan ni ó ní ilé tó jóná níbi tí obìnrin náà ti dáná sunra ẹ̀. Inú ilé tóbìnrin náà ti dáná sunra ẹ̀ yẹn, àwọn kan ló ní ilé ọ̀hún. Wọ́n ní kí n wó onílé náà kàn láti fún wọn ní ìwọ̀nba owó díẹ̀ kí yẹn jẹ́ bí ara ìtura fún wọn. Onítọ̀hún ní mi ò gbọ́dọ̀ dárúkọ òun o, ìwọ̀nba owó díẹ̀ tí n bá sì fún wọn, ohunkóhun tó bá ká kó kàn jẹ́ ìtura fún wọn ni. Ó ṣeé ṣe ká tún rẹ́lòmíì tó fẹ́ láti fowó ràn wọ́n lọ́wọ́. Ọmọ ẹni tó wá kú ńkọ́? À ń tẹ̀síwájú láti ṣàwárí ẹ̀ kó náà lórí nǹkan gbà nínú owó yìí. Ẹ máa bá wa ká lọ o. Hello, ìyá.
Hello.
Yes, ma. Níbo lẹ wà báyìí? Ah, ẹ mọ ibi tó ń jẹ́ ta ọ̀sìn báyìí.
Ṣé kí n máa bọ̀ ní Aké àbí ṣe fẹ́ sọ pé a máa rí ọmọ yẹn?
Ẹ mo fẹ́ kárí ọmọ yẹn.
Ẹ ṣé kí n máa bọ̀ ní Aké, tẹ bá dé Aké Palace, kí n dúró dè ibẹ̀.
Ok, ṣé ìta ọ̀sìn ò jìnnà sí Aké ni?
Ó jìnnà, máa gbé báìkì sí.
Ok, because èmi ti fẹ́ dé Aké báyìí o.
Ah, ẹ ṣe kí n máa káàlẹ̀ tí èmi máa jíjọ́ yìí.
Ẹ mọ ẹ ṣáà ẹ rí àbí àwọn báǹkì tó wà ń Panṣẹ́kẹ́ yẹn ni mo ti ń bọ̀. Ẹ kò sí wàhálà. Màá dúró dè yín bẹ̀. Màá dúró dè yín ní Aké. All right. Woman yẹn nìyẹn o tí Ilé daddy wọn jóná. Wọ́n yẹn lòun wà ní jáde ilé òun ní bàbá àwọn ti kú. Ọmọ tí ìyá yẹn rán pé kó lọ ra petrol wá, tó ní kó lọ ra petrol wá tó fi dáná sunra ẹ̀ yẹn, ọmọ yẹn ni mò ń béèrè fún. Ká tiẹ̀ fọmọ yẹn ní nǹkan kankan, ká fọmọ yẹn ní nǹkan kankan. Lóòótọ́ kò retí owó yẹn báyìí, kò ń ṣe pé ó ń retí owó kan, ṣùgbọ́n ìtura lówó yẹn máa jẹ́ fún un. Ọlọ́run á dẹ̀ fi ìbùkún sínú ayé ẹni tó fowó yìí náà ránṣẹ́. Wọ́n ní kí n má dárúkọ àwọn, wọ́n láwọn ò fẹ́, ṣùgbọ́n torí pé àwọn náà jẹ́ ẹlẹ́yinjú àánú, wọ́n fẹ́ ire fẹ́lòmíì, wọn ò fẹ́ kẹ́lòmíì rí ìnira. Àwọn náà ò mà ní ẹ̀ ní nínira o, ìnira ò ní jẹ́ tiyín nígbà kankan. Bàbá tó fi owó ìránṣẹ́, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Mo ti wà níwájú Ake Palace.
Okay, sir.
Okay.
Ẹ káàsán.
Mọ ní ẹ̀rọ mọ̀.
Ẹ káàbọ̀.
Ẹ ṣe pọ̀ ní.
Yes. Ṣé ẹ ti rọ́mọ yẹn bá sọ̀rọ̀?
Ẹ mi tí rí bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ tí mo fẹ́ lọ sọ́dọ̀ ẹ̀ náà lẹ́nu ọ̀nà pẹ̀lú yẹn ní palace yẹn la máa wọlé sí.
Ok, inú palace yẹn.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yìn ẹ̀ ní ilé tó wà lẹ́yìn ẹ̀ yẹn ni mọ́mí ẹ̀ ti kúrò.
Ẹ̀ ok. Pé bóyá a lè get ẹ̀ láti bẹ̀.
Bẹ́ẹ̀ ni, mo ti wá bẹ̀ náà lẹ́ǹkan pé kì í lè gba nọ́mbà. Bẹ̀sẹ̀ wọ́n ní bàbá kan ló fẹ́ ní òkè agbẹ́dẹ́ àbí. Bọ́yẹ̀ júwe yẹn ni ìmọ̀lẹ̀ bàbá yẹn ní sí lọ́dọ̀.
So a dẹ̀ máa lọ sí A máa lọ sí ilé yín yẹn.
Níbi transformer. Òkè sà, ọmọ ti yà. Pé kí n fi bẹ̀rẹ̀.
Ṣé mọ́tò, ok, a máa ń gbé mọ́tò wọlé àbí?
Bẹ́ẹ̀ ni.
A máa lè wọ palace.
Wọ́n pé wọ́n lè fẹ́ challenge wa pa kámẹ́rà nù.
Kọ́ sì challenge náà.
Sí left.
Left.
Kọ́ sì challenge.
Ẹ̀yìn
Tọ́ bá challenge ni máa pa kámẹ́rà. Wọ́n bá ti challenge.
Ẹ̀yin FC o.
Ẹ ilé yẹn ní ilé FTS yẹn ló ń lọ.
Eléyìí.
Bẹ́ẹ̀ ni, a máa bá géètì yẹn jáde sẹ́yìn.
Ṣé mọ́tò náà tún lè wọ bẹ́ẹ̀?
Ẹ mọ́tò lè wọ bẹ́ẹ̀.
Mọ́tò a máa park, a máa park.
Ok.
Ake Palace ní ìlú Ẹ̀gbá. Paramount ruler of Ẹ̀gbá land.
Èmi ni mo wáyà dàda wá nígbà tí mo lọ wá gbalé ńgbà yẹn. Ẹ kú jọ́ mẹ́ta ní ẹ̀sìn.
Ẹ káàbọ̀ bàbá o.
Ẹ jọ máa ọmọ wọn obìnrin ìyá ọlọ́yẹ ni mo fẹ́ gba nọ́mbẹ̀. Wọ́n ń béèrè ẹ̀ ni. Àwọn mọ́mì kan dẹ̀ wà lọ́jọ́ yẹn, wọ́n ní àwọn jọ yìí ara wọn lẹ́yìn ibi tó ti kúrò nìyẹn. Bẹ̀yẹn ló ti kúrò. Ó ti jóná kò bàjẹ́. Ó ti jóná bàjẹ́ bàjẹ́ pátápátá, gbogbo òṣùpá kò sí lójú, kò sí kankan. Olúwa ṣe fún mi. Ọlọ́run kò ní í. Nọ́mbà ọmọ yẹn ni mo fẹ́ gbà, mo fẹ́ kùdé, wọ́n fẹ́ rí ni mo fi ń béèrè. Ìyẹn kọ́ dẹ̀ ní òkè kìíní kan níbi kákọ́jà àdàtọ̀ yẹn níbi ilé ọkọ̀ ìyá ọlá.
Ẹ̀rọ.
Bàbá yà ní ọ̀dọ̀ wa ní kòtò yẹn níbi ìfẹ́ wọn. Bàbá ń bọ̀ ládàá kan. Òkè agbẹ́dẹ́. Òkè bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Wọ́n ní níbi tó ti ń bọ̀ fún yẹn pé tó bá ti débi tí wọ́n ṣe ní FDS sáìdì rẹ̀ nílé ọkọ̀.
Ẹ̀ ṣé ti débẹ̀?
Mi tí ì lọ bẹ̀ ẹ̀, ó lè ní gbọ́ bó ṣe wà ó fi díẹ̀ ní láti lọ ní ẹgbẹ́ ìlú dáhùn kan.
A kàn wò pé ta bá ní nọ́mbà ẹ̀ á jẹ́ kó easy.
Tí n bá rí nọ́mbà ẹ̀ á yí sí láti ọmọ rẹ̀ kọ̀tọ́ ń mọ lọ́jọ́ yẹn náà kò tó di pé wọ́n wá gbé orin wọn. Àwọn woman tó jókòó sẹ́gbẹ̀ẹ́ mi sọ pé kó tó kúrò níbà yìí náà ti ń jà. Wọ́n dẹ̀ ṣàlàyé nǹkan tó fàjà, wọ́n ti gbogbo ẹ̀. Bóyá mo lè rí ilé ọkùnrin nílé ọkọ ẹ̀yẹn ni mo ṣe ń wà tàbí mo lè mọ nọ́mbà.
Ó kú ìgbà tí ìyá wọn wá rẹ̀ tí
Èmi sì mọ yín.
Èmi ni wọ́n wá jọ yẹn.
Ẹ jẹ́ torí àsìkò.
Kò ra wọ́n rí ọgbọ́ta ilé mi àti ọgbọ́n èmi kọ́ mo gbé bẹ́ẹ̀.
Mi tí wà Níbi tó ń ṣe ní MTN.
Kò rí ègè lóye fi ẹ́. Ó pè mí kọ́ mo gbé. Tó sọ pé mi gbé o.
Mo lè bèrè ọlá kí n bèrè bàbá oníṣègùn.
Ẹ ṣé o.
Ó ẹ káàbọ̀.
Yes ma.
Ìgbẹ́pà. Ìgbẹ́pà.
Wípé bàbá yẹn máa ń bá yẹ ṣiṣẹ́ tó bá ní delivery tó bá hard, wọ́n fẹ́ gbé ló ṣẹ̀ṣẹ̀ wá.
Hello. Hello. Ẹ kúrò lẹ́ sà. Yes sir.
Bóyá kí páàkì síwájú ilé yẹn.
Ilé wo?
Ibi báyìí.
Ẹ̀sùn máa
Ojú ọ̀nà, ibi ojú ọ̀nà yẹn.
Ọ̀hún ọ̀nà náà yẹn ló báyìí.
Ẹ rà o.
Láti òkété sí ní ti bèrè.
Ẹ rà o.
Tí ọkọ wọn ń ṣe ìṣègùn, èmi nílé dáàdì mi jó ní ibẹ̀ yẹn.
Ebi kọ́ ló ń gbé, kò gbé bí.
Wọ́n dẹ̀ ju bíbá yìí.
Júwèé báyìí fún wa ni pé
Kò bá kò gbọ́kọ̀ ẹ̀ bíbí. Ó rẹ̀ ti lè ta.
Ṣàwọn lè get number yà.
Èmi ní ọmọ nílé yẹn. Wọ́n ti wá sọ́dọ̀ mi ọ̀gbẹ́ ètò táìmù tó wá sọ́dọ̀ mi, tension ti wà lára mi nígbà yẹn tó ti yé tó ara yìí sọ̀rọ̀ wọn láwọn wá bẹ̀ pé kékeré kan mi
Kò gbé bí.
Eré àbò làwa lè wà wọn síra. A fẹ́ fún wọn ní nǹkan ni. Ok.
Ẹ ṣé. Ẹ ṣé.
A máa padà sẹ́yìn a lè gbọ́dọ̀ wa. A lọ sọ́dọ̀ wa.
Ẹ ilé ọ̀dọ̀ yín là ń lọ yẹn.
Ilé ọkọ wọn nìyẹn. Wọ́n ní kò kì í gbé bẹ́ẹ̀.
Ó lágbára. Àìsí àjọṣepọ̀ tó nítumọ̀, àìsí relationship gidi láàárín ìyá àtọmọ ló kọ̀ sílẹ̀.
Òun ló dá wàhálà
Ẹ so láì rí ẹ̀ ń sìn àlè rọmọ kékeré, ọmọ kékeré tán rán ní petrol yẹn àlè rí báyìí.
Kò ìyẹn ti mú yẹn lọ sáyé kúrò. Mi ò mọ ilé wọn láyé kúrò yẹn.
Ok, àti try best wa.
Ṣábà máa tọ̀ padà ní mọ́mi.
Ó yẹ ká yí padà gbọ́dọ̀ wa.
Oh, shit. Ìgbà yẹn ni ìbálẹ̀ ti tán ṣá.
A lè lọ tán junction lọ́hùn.
Àdúgbò kí orúkọ àdúgbò bí tá a fẹ́ wọ̀ yìí?
Àdàtún.
Àdátán là ń lọ yìí. Àdátán, Àdátán junction ni.
Kàn ṣáà wọnú ara wọn, wọnú ara wọn. Bí wọ́n rò ká fẹ́ wá sí wọn lówó.
Okay.
Automatically tí mi ò bá ti rí bẹ́ẹ̀ ń sìn á, mi ò lọ option mọ̀mọ́ láàfún lówó yìí o.
Mo ti ṣé orí mo sọ fún wọn pé ọmọ tí wọ́n sùn lé bàbá ẹ̀.
Honestly, wọ́n lè máa rò pé wọ́n fẹ́ wá sí wọn lówó.
Bí àwọn fẹ́ wá gbé wọn.
Àwa ti wá kiri, a ti lọ ti waste epo mi látàárọ̀ yìí náà.
Ó yá ká yí padà níbà. Right hand side.
Ok, right báyìí.
Ẹ máa yí padà ọ̀hún yẹn là ń A máa yí padà síbi tá a ti ń bọ̀.
Ok, ọ̀hún yẹn ni. Tó bá jẹ́ pé a máa yí padà ńgbà yẹn ń bí báyìí. Jẹ́ ń tọ́ mi bí báyìí jẹ́jẹ́lí and slowly.
A lè lọ turn junction yẹn tó bá àdìo.
Tó bá dẹ̀ máa ṣe ká lọ
Ibi ìkéré.
Ẹ ká lọ junction, ẹ lọ straight, ká lọ roundabout. A máa turn àdẹ̀wọlé padà.
Lórí àwọn mọ́tò tí ẹ̀ ń bọ̀ yìí. Bẹ́ẹ̀ yẹn narrow gan.
Wọ́n pretend ni wọ́n mọ ibi tó ń gbé. Ṣe pé bóyá ṣe bí ìyàwó ẹni tó ní ilé yẹn ni.
Ok, man tó ní ilé yẹn gangan lọ́kọ ẹ̀.
Bàbá tó ní ilé yẹn ni bàbá oníṣègùn.
Bàbá yẹn.
Bẹ́ẹ̀ ni. Ni bàbá oníṣègùn.
So kì í ṣe wòlíì gan.
Kì í ṣe wòlíì o.
Bàbá oníṣègùn yẹn dẹ̀ ń fẹ́ ìyá gbẹ̀bí.
Ó ń fẹ́ ìyá gbẹ̀bí tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n jọ ń ṣiṣẹ́ ni. Ó wá rán ọmọ yẹn sí.
Roundabout kan níbí, ok.
Ẹ nà ó lọ bá.
Mo rò pé bàbá ló pàdé ọ̀rẹ́ dà sí ọmọ. Ó dẹ̀ ti lọ́mọ Sí bàbá yẹn.
Ok, ó máa ń rán ọmọ sí bàbá. Bàbá oníṣègùn. Lákúlù jàláì. So máa padà sí bóyá tí mo yà bí.
Ẹ máa wọ ọbẹ̀ padà.
Ok, bá a ṣe rìn lọ́jọ́ yẹn náà rí.
Ẹ nà.
Òkè Sanjọ́. Ọbásanjọ́. Ilé Fákànrẹ́ o. Àfúyẹ́. Ara àwọn ibi tá a ti lè wá ṣe fídíò nù.
Máa yà sí right. Yà sí bí wà. Ní páàkì mọ́lẹ̀.
Páàkì mìíràn lẹ́gbẹ̀ẹ́ lé mi.
Mo fẹ́ lọ́fẹ̀ẹ́ ya àwọn ilé last time. Àbí kò ní? Mo fẹ́ sọ pé ẹ fẹ́ ya àwọn ilé last time.
Irọ́ mi fẹ́ o. Ẹ nù nígbà yẹn nìyẹn.
Ok. Kò ní microphone tó wà clear.
Kò ní ìdàgbé. Yàrá tó máa jó jù náà rè ibi tó ti dáná fún rẹ̀.
Tó ti dáná fún ẹ̀. Ìrúmọ̀ nípa lọ yẹn ló gbàgbé yẹn. Ó ṣẹ̀ṣẹ̀ gbà yẹn ni.
Gbẹ̀mí ara ẹ̀ sí bíbá yẹn. Ẹ ṣẹ̀ṣẹ̀ wá kan.
Mo ṣáà kan yàrá kan. A kó àwọn.
Ẹ̀yìn kí ni yìí láti gbé sẹ́lẹ̀ lọ.
Mo kan yàrá kan torí àwọn ẹrù tuntun ta kó sílẹ̀ yìí. Ẹ̀yìn àtorí àwọn ibi tó sàn yẹn ni mo ṣe lọ sí.
Mo busy pẹ̀lú padà.
Nítorí pé tí omi bá ń ṣe, ó máa máa ba àwọn ibi tó kọ́ yẹn jẹ́. Àwọn ibi tó lànà lẹ́nu. Wọ́n lè lànà ẹ̀sìn nǹkan tó fún mi ṣì pọ̀ jù.
Ṣé bọ́jẹ̀tì náà fún yín láti ṣe lé?
Àwọn kápẹ́ńtà tó ń bá mi ṣiṣẹ́ náà ni. Nǹkan tó ń fún mi ti pọ̀ jù.
Èló náà ló máa parí ilé?
Ẹ kíkàn yẹn tó máa kàn, tó máa roof, tó máa kàn. Òun ni wọ́n mú wá fún mi yìí.
Èló náà pé?
Torí òjò.
894,400.
400. Mo ṣe bá lọ bá àwọn microfinance bó ti ṣe 500,000. Kí n yá, kí n kó ní tiẹ̀ ṣe kàn. Tí kíkàn yẹn bá wá ku inú, a máa ṣe wẹ́rẹ́wẹ́rẹ́. Torí òjò tójò bá dẹ̀ rọ̀ kò ní, torí cause gbogbo àwọn basement náà ṣe máa fọ́, wọ́n máa tán rẹ̀, orí kí náà mú gbogbo bẹ́ẹ̀.
Níbo la tún wá lè wá obìnrin yìí sí báyìí?
Ibi tá a lè wá sí náà ni wọn kò sòótọ́ ni. Èyí tó yẹ kó lè sòtítọ́ fún
Gbogbo àwọn ará àdúgbò yìí báyìí, wọ́n
Àwọn ará àdúgbò yìí ò mọ̀.
Wọ́n mọ̀.
Àwọn ọ̀rẹ́ màmá ẹ̀ tó wá, tó jókòó lẹ́gbẹ̀ẹ́ mi níta lọ́jọ́ yẹn, àwọn náà ń sọ history nǹkan tó ṣẹlẹ̀.
Kí náà ló ṣẹlẹ̀ gan-an tó fi jẹ́ pé nígbà bá wá lọ síbí wọ́n á ní òun àti ìyá ẹ̀ ò jọ ṣe papọ̀? Àwọn ibi táwọn wá lọ yẹn, àwọn ibi tí ìyá ẹ̀ ń jẹ sí tẹ̀yìn mọ̀ ni.
Mutiu, èmi ni mo wà nílé o. Èmi ni mo wà nílé.
Ẹ ǹlẹ́ bàbá.
Mo ṣẹ̀ṣẹ̀ dé bí báyìí sí i.
Yes sir. Yes sir. Ẹ jọ̀ọ́ bàbá, mọ̀mọ́ tí ó dáná sunra ẹ̀ níbí báyìí yẹn, a tiẹ̀ ń wá ọmọ wọn ni pé tá a bá tiẹ̀ lè rí gbogbo bí tá a dẹ̀ ń wá sí àgẹ̀tẹ̀.
Ẹ ti ẹ a tiẹ̀ ti lọ sí Òkè Àgbẹ̀dẹ ní ilé ọkọ ẹ̀ níbẹ̀, wọ́n ní kò kì í gbé bẹ̀. Ẹ níbi tó ti ń bọ̀ gùn, níbi tó ṣe kíní MTN sí yẹn, ilé ọwọ́ ọ̀tún tó dojúkọ yẹn ni. A ti débẹ̀ gan ká tó máa bọ̀ níbí báyìí. Pé ká ti kí n tiẹ̀ gba nọ́mbà ẹ̀, kí n rí nọ́mbà ẹ̀ gbà kí n lè pè. Kí ló sọ? Ẹ́ ẹ́ òun kọ́ ló fi ń pè mí. Ẹ tí bá pè é, kò á lóun kọ́ lòun ní fóònù, kó máa dá fóònù padà fẹ́ni tó ní fóònù. Irú ọjọ́ tí mo pè tí mo ní tó bá délé ni kó bá mi gbé fóònù fún un. Ó ní wọ́n ti gba fóònù lọ́wọ́ òun.
Tó, a ti gbìyànjú, a ti lọ káàkiri láti ṣàwárí ọmọbìnrin yẹn tó jí ọmọ woman tí ó dáná sunra ẹ̀ nínú ilé yìí. Yàrá bí tó ti dáná sunra ẹ̀ náà ni a wà yìí, níbi tó ti pẹ́, tó ti gbẹ̀mí ara ẹ̀. Nígbà tá a dẹ̀ wá lọ káàkiri títí tí a ò rí, a lọ sílé ọkọ rẹ̀, àbí? Ṣebí ilé ọkọ ẹ̀ ní bàbá tí
Wọ́n ní kò bá ọkọ ẹ̀ gbé.
Wọ́n ní wọn ò jọ gbé.
Wọ́n rent ilé ni.
Pé ṣe ni wọ́n rent Ilé yẹn.
ilé.
A tún lọ sí ibi tí màmá ẹ̀ ti gbé rí, tá a mọ̀ pé a lè gba nọ́mbà ńbẹ̀. Àwọn yẹn náà ní àwọn ò, wọ́n tiẹ̀ sọ nǹkan kan ńbẹ̀, wọ́n ní ọmọ àti ìyá wọn ò jọ lájọṣe kan tó ṣe gún mọ́, nípa àárín wọn ò gún. Ṣùgbọ́n ọmọ kékeré tí ìyá yẹn rán níṣẹ́ pé kó lọ bóun ra epo wá lọ́jọ́ yẹn, wọ́n ní ọ̀nà kan ṣoṣo tá a fi lè rí ọmọ kékeré yẹn. Ṣé ọmọ yẹn làbí kẹ́yìn àbí?
Ẹ, òní last born.
Tó jẹ́ last born.
Ayétòrò.
Ọ̀nà kan ṣoṣo tá a fi lè rí ni pé ká meet woman ẹ̀yìn ọmọ eléyìí tí ó ti tójú bọ́, tá a wá kiri tá a rí yìí. So, kí náà ló ṣẹlẹ̀ gan-an láàrin ìyá àtọmọ tí àárín wọn fi?
Wọ́n ní nǹkan tí àwọn èèyàn ń sọ, kọ́lọ́run dáríjì ẹnu mi, táwọn èèyàn ń sọ tí mo tó àwọn dẹ̀ ti ń sọ báyẹn. Wọ́n ní bàbá oníṣègùn tá a lọ síbi ilé yẹn, wọ́n ló máa ń bá màmá ẹ̀ ṣiṣẹ́. Torí nọ́ọ̀sì ni màmá ẹ̀. Wọ́n ní tíṣẹ́ bá há, tó bá fẹ́ take delivery, tó bá ti há, màmá yẹn ló máa bá ṣiṣẹ́, bàbá yẹn ló máa pè, á dẹ̀ ṣiṣẹ́ yẹn, nǹkan máa wà successful. But wọ́n wá ní bàbá yẹn ti ń fẹ́ ọmọ yẹn. Even ọmọ yẹn ti bímọ méjì fún bàbá báyìí. Màmá wa sọ lóun ò fi fún bàbá yẹn, pé òun ò fẹ́ kó fẹ́ bàbá yẹn, pé òun ò lè máa fẹ́ bàbá yẹn, kọ́mọ náà tún máa fẹ́. Pé irú àrífín irú wo nìyẹn? Wọ́n dẹ̀ sọ pé ọ̀rọ̀ yẹn di, ó ti di ńlá, ọ̀rọ̀ yẹn past 4 years ni wọ́n lọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀. Now, nígbà tí wọ́n wá lọ sọ́dọ̀ bàbá lábúlé, mi ò mọ station tó wà, bóyá 88.1 or 88.5.
Ok, onírìírí ayé. Ìrírí ayé lẹni yẹn máa ń sọ ní tiẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní màmá yẹn, màmá tó kú yìí, òun ló gbé bàbá yẹn lọ síbẹ̀. Ìgbà tó gbé bàbá yẹn lọ síbẹ̀, wọ́n wá interview bàbá yẹn. Wọ́n ní 2 weeks gan náà fi ṣe program. But ìyá ṣáà kọ̀ jálẹ̀ pé òun ò ní dáríjì Ọmọ yẹn pé àfi tóun bá jàkàrà ọmọ yẹn.
Ah ah.
Nísìnyí báyìí ọ̀rọ̀ ti di bó lọ ìyá fún mi, ìyá ti kú ń sìn. Ṣé ìyá ló wá tó ló máa jàkàrà ọmọ? Ṣé òun ló fẹ́ jàkàrà ọmọ ń sìn ni àbọ̀ ọmọ ló fẹ́ jàkàrà màmá?
So pé ọmọ àti ìyá jọ ń fẹ́ ọkọ kan náà.
Ọkọ kan ṣoṣo náà. Òun ló túbọ̀ Sílẹ̀.
Ìyẹn ló dá wàhálà lẹ̀. Táàrin wọn ò fi gún.
Bẹ́ẹ̀ni.
Ó dà, ìwọ̀nba owó kékeré kan wà tí ọ̀kan lára àwọn tí ó máa ń wo ìkànnì wa, tí wọ́n sì nífẹ̀ẹ́ sí àwọn ètò wa, tí wọ́n ní kí n fi fún yín. Mi ò bá ní kí a bá fọ́mọ yẹn náà lówó, ṣùgbọ́n nígbà tá a ti rí i, a ó fún yín ní ìwọ̀nba iye tó ní ká fún yín yẹn. Onítọ̀hún ní kí n má dárúkọ òun, bàbá àgbàlagbà kan ni. Wọ́n ní àánú ló ṣe àwọn pé ẹni tó sọrú dúkìá báyìí nù á fẹ́ fowó tún ṣe padà, pé iye tó bá tiẹ̀ wá kánú ẹ̀,
Wọ́n ṣe díẹ̀ díẹ̀.
Bẹ́ńbẹ́ táwọn bá fi ránṣẹ́ pé yóò ṣàkà nǹkan kankan. So ẹ fún mi ní account number yín sìn ẹ, torí pé ayé tá a wà ń sìn, ayé cashless policy la dẹ̀ ń ṣe báyìí. Mọ̀mọ́, mi ò tètè sọ fún yín pé wọ́n fowó rán mi sí yín ni o. Mo ṣe wàhálà gan lórí owó yẹn. A lọ sí báǹkì, àròwó gbà, ṣe gbogbo ẹ̀. Mo mọ̀ pé ẹ̀yin náà mọ̀ bí
Owó ṣe owó yẹn ṣe jẹ́.
ìlú ṣe rí ń sìn nípa ọ̀rọ̀ bank.
Everybody ló mọ bí.
Ṣùgbọ́n n tó fi pẹ́ bẹ́ẹ̀ yẹn ni mò ń sọ yìí o. So òní ni mo tó rí owó yẹn gbà. A dúpẹ́. Tí mi ò bá fi owó yẹn gbà lénìí, owó yẹn á padà sọ́dọ̀ ẹni tó ní ní àárọ̀ ọ̀la. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ bàbá yẹn o. So bàbá tún wá rẹ́ni tí ó túbọ̀ fẹ́ ṣèrànlọ́wọ́, ayé gbà yín o. Ṣebí ojú ní rójú ṣàánú. So owó tí máa ṣe sí ìsìn jẹ́ ₦135,000 àbí 136, ok, ₦136,000 ní.
Ẹ ṣé gan, mo dúpẹ́ o.
Ah, èmi kọ́ o, bàbá yẹn ni o. Ẹni Ọlọ́run mọ̀.
Ọlá yín náà ni.
Ọlọ́run ló mọ onítọ̀hún.
Ọlọ́run lò yín láti jẹ́ kí owó yẹn jáde náà ni. Ẹ̀yin lẹ mọ̀ àwọn yẹn ni mi ò mọ̀. Like irú Ayọ̀lá tẹ́ pé yẹn náà. Gbà tí a fi jọ sọ̀rọ̀, ó ní ṣèbí number 17 Adagba Street ni à ń gbé. Pé kí la tó lọ ṣe ní etílé bàbá òbí, mo ní family house wa níbẹ̀ yẹn. A jọ lọ sí school níbẹ̀ yẹn, orí àpáta yẹn, EAC. Even gan àjìjọ ń jókòó ní Ayọ̀lá Ògùnṣẹ̀yẹ. Àìjọ ń jókòó ní partner mi ni nígbà tá a ṣe ń lo school pen, kì í ṣe fancy pen.
Ok, ẹni tó gba nọ́mbà yín láti.
Bẹ́ẹ̀ ni. Oh, a jọ sọ̀rọ̀, ń wá sọ̀rọ̀ ní àìjọ sọ̀rọ̀ lánàá.
Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ kan lẹ̀kùn yẹn náà ni àbí?
Rárá, ẹ wọ́n kàn November ló wá bá mi ṣe.
Ok, ilẹ̀kùn yẹn ò jó ń tiẹ̀ ńgbà tí.
Eléyìí ò jò. Eléyìí ni wọ́n já wọlé, kitchen ni wọ́n já. Wọ́n já gbogbo kitchen yẹn.
Ok, nígbà tó fẹ́ wá máa bomi pa iná.
Fẹ́ bomi pa iná, wọ́n já gbogbo Bẹ́ẹ̀ni, wọ́n já gbogbo.
Ok, kitchen rèé. Ilé ìwẹ̀ rèé.
Bẹ́ẹ̀ni, toilet.
Ilé ìwẹ̀ nu.
Bathroom ní toilet ni.
Ok, bedroom, ibi wà ní bedroom.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ń gbèsè tí jẹ́ pé nìkan náà ní ń dá lò.
Ẹ ṣé gan, mo dúpẹ́ o.
Bàbá ẹlẹ́yin ojú àánú tó send owó ni ká máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Á sì máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó ga o. Wọ́n gbé tẹlifíṣàn sí. Gbogbo ẹ̀ ti jóná dànù.
0816 703 7445, 0816 703 7445. Ẹ̀ka kan náà ń bẹ.
Kí ló dé?
A ní pé ká má gba ilé yìí.
Ta ló sọ bẹ́ẹ̀?
Ó gbọ́ rédíò ni wọ́n ti ní kẹ́ ẹ má gbà.
Wọ́n sọ wípé ká gbà. Ó ti yẹ.
Wọ́n ní kẹ́ ẹ má gbà. Eléyìí wá ń kọ́. O like eléyìí? Kí ló dé?
Ó like ẹ̀.
Wọ́n ti ní kẹ́ ẹ má gbà náà, ó gbọ́ rédíò rárá ni. Wọ́n ti ní kẹ́ ẹ má gbé eléyìí.
Ìgbà tí Buhari ti sọ̀rọ̀.
Buhari ò sọ̀rọ̀.
Buhari ò sọ̀rọ̀.
Ṣebí báǹkì ti sọ̀rọ̀, báǹkì àpapọ̀ ti sọ̀rọ̀, ilé ẹjọ́ ti sọ̀rọ̀.
Ẹ àwọn ò tí gbà.
Ilé ẹjọ́ ti sọ̀rọ̀ torí pé Buhari ò sọ̀rọ̀ gbà.
Nǹkan yẹn fẹ́ yàgbá.
Sọ́rí jàre márùn Camry. Ara pure water afọ́mọ ní ₦500 àtijọ́, wọ́n náà ní káwọn mọ́ gbà mọ́. Àbẹ́ ẹ̀rọ lọ́n báyìí. Naija area, ọ̀rọ̀ owó yẹn ó lágbára. Ọ̀gá o, àwọn àpáta tó wá di bí wọ́n ń dalẹ̀ tí wọ́n ń dàdọ̀tí sí. Lẹ́yìn pé wọ́n já àwọn apá ibìkan ní oṣù yẹn, wọ́n á design ibi fàájì.
Bẹ́ẹ̀ ni ò ṣe ju báyìí lọ, kò ṣe é fọ́. Ọba tó ń fọ́ kù náà nìyẹn. Ó ga ju báyìí lọ tẹ́lẹ̀.
Ẹ no, a lè gba bí tá a gbà lánàá.
Àlàyé ìmọ̀.
Ibi opposite office mi tá a gbà lánàá. Ibẹ̀ tó wá yà ju ẹ gan lọ.
Okay.
Yes, ẹ gan tó yà.
Máa ń fẹ́ kọjú sí ọ̀nà kíná burúkú.
Ẹ a máa padà kọjú sọ́nà Ṣàpọ́n tá a máa fi lọ sí Àgé yẹn náà ní báyìí.
Okay.
Kò ní jẹ́ pé a ṣe máa tán.
Okay. Ah, wàhálà ń tójú rí ní bank. Mo lọ sí báǹkì ní because tí mi ò bá gbowó yẹn lé ní ìsìn báyìí, wọ́n máa dáwó yẹn padà, máa revert owó yẹn. Okay. Wọ́n máa revert owó yẹn padà.
Fẹ́ kí ìyá báńkì. Wọ́n ti reduce mọ́ ẹ̀.
Wọ́n ti máa aago 2 ni, aago 2 ni àwọn báǹkì ń close. Aago 2 bá ti lù báyìí, kálukú gbálẹ̀.
Wọ́n ṣe bẹ̀rẹ̀ ilé yẹn ni, ṣebí 4 don close tẹ́lẹ̀.
Ìgbà tí wàhálà ìbẹ̀rẹ̀ náà ni. So mo ti kọ́kọ́ lọ sí Mo ti lọ sí Access Bank, mo lọ gba nọ́mbà.
Ẹ̀ka yà mẹ́yìn.
Ìjọ wo nìyẹn náà? That was last week, bíi Friday.
Nọ́mbà kí náà fún yín?
Nọ́mbà 200 and kìíní kan, almost 300 ṣá.
Ah, kí ló dé?
Kí n yàbí àbí?
Ẹ yà níbẹ̀ yẹn. Ah, 200 and something.
Almost 300.
Ìjọ ló máa tó fẹ́ kọ̀yàn.
Ẹ tẹ bí n bá padà lọ wọ́n sì ní ok, kò ṣáà kàn mí lọ́jọ́ yẹn, mo padà lọ, ó rí i pé kò lè kàn mí torí àwọn tí nígbà tí mo lọ ní tòtù, mo dẹ̀ ráwọn tí wọ́n ti ń wọlé sínú báǹkì gan-an tí ìwọ 200 and kìíní tèmi wá.
Ẹ bá padà sílé.
Bó di Monday, n bá tún lọ, wọ́n láwọn òṣìṣẹ́. Wọ́n láwọn òṣìṣẹ́.
Ẹ tún padà lọ ni.
So òní gan-an, ọlá péyàn mọ̀yàn ni o, ọlá péyàn mọ̀yàn lọ́wọ́ tí mo rí gbà lẹ́nu yìí.
Ẹ bàbá tó rí gbà lẹ́nu.
Torí pa fẹ́ gba $200, torí pa fẹ́ gba $200, wàhálà téèyàn ti ṣe gan ti jẹ́ ó lágbára. Ibi tí ipò tí orílẹ̀-èdè wà ń sìn nìyẹn. Àwọn ìjọba yẹn, nítorí páwọn fẹ́, nítorí ìfẹ́ tara tiwọn nìkan, kò sí tí wọ́n lè fojú aráàlú rí, kò sí ìyà tí wọ́n lè. Àánú àwọn èèyàn ṣe mí bẹ̀. Irú àwọn tí wà tí ìjókòó sì wọ́jọ́rọ̀ náà, irú tí wà sì ó sì simple. Àwọn ìyá àgbàlagbà wọn yẹn, àwọn bàbá wọn yẹn, àwọn tó yẹ pé wọn ní mobile app, wọn wà technically inclined láti lo fóònù fi ṣe transfer. Ó lágbára. Ẹ ọmọ tí ẹ dáná sun rẹ̀.
Ọmọ yẹn máa dẹ̀ ṣì kéré, ọmọ yẹn kéré ló máa jẹ́ o.
Èmi ò tiẹ̀ tí fojú mi kàn rí.
Because tó bá jẹ́ gbàlagbà, ó máa ti tètè já pé ah, petrol táwọn ò ní generator.
Ẹ kò tiẹ̀ yé mi. Wọ́n sọ pé kó lọ charge níbì kan. Wọ́n fọ́ ok, èèyàn fẹ́ lo generator, ó fẹ́ káàtì ló fẹ́ lo generator gan.
Ó fẹ́ da petrol sí generator, ó dẹ̀ tún sì kó chájà fọmọ pé kó lọ chájì níbì kan.
Ẹ nǹkan tí mo sọ nìyẹn pé tó bá jẹ́ pàgbàlagbà ló kóru chájà yẹn fún àmì ló ṣe kó Àwọn pé ah.
Yóò mọ̀ pé kí ló dé? Ẹ ó dẹ̀ pọ́ ọmọ yẹn náà, ok, wọ́n wá ní kó tilẹ̀kùn mú un síta.
Ah.
Pé kó tilẹ̀kùn síta, ọmọ yẹn kó ẹ̀ṣẹ̀ ẹ̀, wọ́n ló wá pariwo mọ́ ọmọ pé ah, tí wọ́n ló mọ̀ kọ́ mi ní tí mo fẹ́ ṣe ni. Àwọn kan sọ pé
Bẹ̀rẹ̀ mo yà ṣe kò lè.
Àwọn kan sọ wípé ìrònú owó gbọ́múlé láńtà ló sọ ṣe. Àwọn kan sọ pé èdì ayé ni. Àwọn kan lè dì ní rí à ó sì dáná sun ikú oró burúkú, ká mọ́ sì tanra wa jẹ. Mi ò tí ì mọ ikú tó lóró bíi kéèyàn dáná sun rí èèyàn.
Ó lágbára o.
Mi ò mọ irú ikú tá a fẹ́ sọ pé ó lóró bí ikú iná.
Èèyàn dáná sunra ẹ̀.
Ah! Ah! Èdùmàrè dákun.
Àbí ká pè léèdì ni.
Èdì làwọn kan pè. Wọ́n lásàsì ni. Ah!
Because
Wọ́n ní kò sí báyìí ṣe lè súyàn tó.
Àbí?
Iná mọ̀ la pé.
Ṣáwọn olóṣèlú kankan ló mọ̀ yìí àbí àwọn àlè?
Àwọn wo leléyìí torí Ọlọ́run? Ẹ̀yin wo leléyìí báyìí ní ìsìn?
Àwọn olóṣèlú ló máa jẹ́ wọ́n kó máa tó gbé gbogbo àwọn ńlẹ̀ jàre. Ok, ìbò wà ní Saturday.
Ok, wọ́n ṣe campaign.
Presidential election.
No, governorship.
Ok, ah, sorry.
Fẹ́ dìbò gómìnà ni.
Ẹ̀ ń wọ ẹni tó ń campaign fún yìí.
Ẹ wọ́n ya fídíò ẹ̀ náà campaign fún ẹ mọ́.
Ok.
Ẹ wọ́n polówó àwọn ò polówó.
Ẹ kàn mú kàn fẹ́ mọ ta lẹni tó ń. Ó dà pé òun náà ló gbé gbàlẹ̀ yìí.
APC. Bánà ẹ̀ náà mo ní ẹ wọ́n yà kí ẹ pẹ́ lè yà.
Ok.
Ẹ lè yà, bánà ni ẹ mọ́ yà. Orí mi ò mọ̀ nípa òṣèlú, kí ló kàn mí pẹ̀lú bálabàla àwọn olóṣèlú? Ah, kí ló ń kó ẹ̀kọ́ yìí?
Àwọn orúkọ ẹ̀.
Ẹ̀ wọ́n mi fẹ́ dákọ̀ ẹ ni.
Ok.
Mi fẹ́ dákọ̀ ẹ ni. Mọ́tò wọn ló tó tẹ̀lé ra. Àmọ́ kí n ti gbàbẹ̀ yẹn, màá ti dé, ṣe pé màá ti dé ọ̀dọ̀ àwọn mọ́là yẹn ṣá.
Ẹnìkan náwó sí mọ́tò wá gbé à ń yà wọ́n.
Àwọn tọ́ọ̀gì olóṣèlú. Èló ni wọ́n kó fún yín gan pàápàá? Ẹni gbogbo àwọn tó jáde òun, wọ́n jáde torí wọ́n láìkí olóṣèlú yẹn o. Wọ́n jáde torí àwẹ̀ tí ń jùgbálẹ̀ lórí mọ́tò wọn. Wọ́n jáde torí owó tán fẹ́ gbà.
Torí àpò tiwọn.
Tí ó bọ̀ sápò tiwọn. Kò sí nǹkan mi. Ìṣe pé bóyá ìfẹ́ olóṣèlú yẹn ló wá pé ah, ó jẹ́ èèyàn, ó ṣe èèyàn, ọmọlúwàbí, ọmọlúwàbí rádaràda o. Ọmọlúwàbí kan. Mi ń gbò bá dé pé House of Assembly lè lọ́n sìn, House of Rep, House of Assembly lè lọ́n tiẹ̀. Ń gbò bá débẹ̀ tán náà, Àbújá ló kù tí ó dé júmọ́. Àbújá ló dẹ́kun tó máa dé jù. Wọ́n pé bọ̀bọ̀ àwẹ̀. Wọ́n ní dọ́là ti wálẹ̀ sí báyìí o. Dọ́là tá à ń ṣẹ́ ní 750 tẹ́lẹ̀, 740, 740, 750 ní tẹ́lẹ̀. Mind you, tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà dọ́là yìí bá bíi three and nìkan. Bí dọ́là ṣe wọ́n yẹn náà wà lára tó jẹ́ kí nǹkan wọ́n lò. Yẹ kí àwẹ̀ mọ́ láì.
Àṣẹ bàbá, àṣẹ bàbá. Ẹ ṣeun bàbá. Ẹ ṣeun. Àmín, àmín, àṣẹ bàbá. Àmín, àṣẹ bàbá. Àmín bàbá. Ẹ ṣeun gan ni sà, ẹ sà. Ó dáa bàbá. Ẹ ṣeun, ẹ ṣeun bàbá. All right, sir. All right, sir. All right. Yes, sir. Màá send ẹ̀ sí yín láìpẹ́ yìí ní WhatsApp.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.